Ẹ mà tún káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá, tí iṣẹ́ wọn, ìṣe wọn àti àwọn nǹkan tí wọ́n ṣe, pàápàá ìhùwàsí wọn tó sọ wọ́n di akọni tí gbogbo Yorùbá tí ò lè gbàgbé. Láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, pàápàá bí ọ̀sẹ̀ 5 sẹ́yìn, ìtàn akọni ilẹ̀ Yorùbá ni tó jẹ́ akọni ilẹ̀ Ẹ̀gbá tí gbogbo ọmọ Ẹ̀gbá ò lè gbàgbé, ìyún Lísàbí Agbòǹgbò Àkàlà, òní àgbéyẹ̀wò tá a parí ẹ̀. Àdúpẹ́ fún àwọn ọ̀rọ̀ òwúrí àti kóríyá tí ẹ̀ ń ṣe fún wa. À ń rọ gbogbo ọmọ Yorùbá tòótọ́ láti kún iṣẹ́ ìwádìí lọ́wọ́ nípa pípa pín nǹkan ní tẹ̀yìn náà ń wò yín ṣí ẹ̀ kiri, káwọn èèyàn lè túbọ̀ mọ̀, ká lè mọ̀ nípa àwọn akọni wa, pàápàá kí gbogbo èèyàn lè mọ̀ wípé iṣẹ́ rere ni ló mú ẹ̀dá lórúkọ o, kì í ṣe owó tàbí kéèyàn lu jìbìtì. Ẹ mà tún káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ìtàn akọni ilẹ̀ Yorùbá wo la fẹ́ gbéyẹ̀wò? Ìlú ilẹ̀ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò yìí la máa ń lọ. Akọni ilẹ̀ Yorùbá, akọni tí ilẹ̀ Ìjẹ̀ṣà tí wọn ò lè gbàgbé láéláé, tí gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ náà ò lè gbàgbé, òun la fẹ́ gbéyẹ̀wò. Akọni ọkùnrin wo la ń sọ nípa ẹ̀? Ọkùnrin ogun yìí ni Òrìṣàràyíbí Ògúndàmọ́lá. Ṣé ẹ gbọ́ dáadáa? Òrìṣàràyíbí Ògúndàmọ́lá lórúkọ akọni tá a fẹ́ gbéyẹ̀wò yìí o, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ògèdèǹgbé Agbógungbòrò. Ògèdèǹgbé Agbógungbòrò àdìkàkà lójú ogun. Ọkùnrin ogun rẹ̀ ń ké sí, ọkùnrin takuntakun ó ní wọ́n ń pè tí wọ́n bá sọ Ògèdèǹgbé Agbógungbòrò. Báwo ni wọ́n ṣe bí àwọn Ògèdèǹgbé? Ta ni àwọn òbí ẹ̀? Ìlú wo náà bí sí? Níbo ló dàgbà sí? Ẹ má jẹ́ ká tàn lu ìtàn akọni ilẹ̀ Yorùbá yìí, akọni gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, ìyún Ògèdèǹgbé Agbógungbòrò. Ní ìwọ̀n bí ọdún 1822, ọba kan ní ilẹ̀ Ìjẹ̀ṣà tó jẹ́ Ọwá Ọbọ̀kún, yan ọba gbogbo tó jẹ́ olórí ọba gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, Ọwá Ọbọ̀kún, ọba Pọ́nlẹ́sẹ̀ ni wọ́n ń pè ọba yìí. Òun ló wà lórí àpèrè ní nǹkan bí ọdún 1822. Lásìkò ọba Pọ́nlẹ́sẹ̀ yan Ọwá Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà, ó jẹ́ àṣà wọn pé bí wọ́n bá ti ń bọ Ògún, kí wọ́n ránṣẹ́ pé àwọn aláwo láti àwọn ìlú tó yí ilẹ̀ Ìjẹ̀ṣà ká láti wá bí Ifá léèrè àwọn tí ó ṣẹlẹ̀ nínú ọdún náà. Kí àpò dàbí àsìkò yìí, bọ́dún tuntun kan bá ń bọ̀, níṣe ni àwọn èèyàn ni wọn yóò máa pe àwọn wòlíì, àwọn àfáà àtàwọn aríran. Ǹjẹ́ kí lọ́dún yìí yóò wí? Báwo ni yóò ṣe rí fún wa? Kí làwọn nǹkan tí yóò ṣẹlẹ̀? Irú èyí gan-an máa ń ṣe ní ilẹ̀ Ìjẹ̀ṣà nígbà náà, tí Ọwá Ọbọ̀kún tó jẹ́ gbogbo olórí gbogbo ọba ilẹ̀ Ìjẹ̀ṣà tó máa ń pe àwọn aláwo láti wá dífá. Ṣá o, bí àwọn aláwo bẹ́ ṣe dé, ìwọ̀n àwọn babaláwo tó gbọ́ fá yanranyanran tán wọ̀lú Ìjẹ̀ṣà, iná mà dáfà, bẹ́ ṣe dáfá, nǹkan ńlá mà yọ lójú Ifá. Wọ́n mà sọ nǹkan ńlá, nǹkan ńlá yìí ó mà jẹ́ nípa Ògèdèǹgbé Agbógungbòrò tá a fẹ́ sọ nípa ẹ̀. Ǹjẹ́ kí ni nǹkan ńlá tí Ifá wí nípa Ògèdèǹgbé Agbógungbòrò? Báwo ni Ọwá Ọbọ̀kún ìgbà náà, ìyẹn ọba Pọ́nlẹ́sẹ̀, báwo ló ṣe gba ọ̀rọ̀ tí Ifá sọ? Ǹjẹ́ ó ṣe nǹkan tí Ifá ní ká ṣe? Báwo ló ṣe, irú iṣẹ́ wo gan ni wọ́n jẹ́ nípa Ògèdèǹgbé? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ìyẹn lọ́jọ́ àìkú ọjọ́ Sunday, nígbà tí a tẹ̀síwájú nínú ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò, akọni ilẹ̀ Ìjẹ̀ṣà àti akọni tòótọ́ ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún gbogbo ọmọ Ìjẹ̀ṣà ká súnmọ́ bí o, gbogbo ọmọ Yorùbá tòótọ́, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ìtàn akọni ilẹ̀ Yorùbá Ògèdèǹgbé Agbógungbòrò àdìkàkà lójú ogun. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wa, nọ́mbà fóònù wa náà lẹ́ pè 08052009427. Ìpàdé dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, ó dàbọ̀.